Awuyewuye ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ Yorùbá lórílẹ̀‐èdè Libya ń kọ mí lóminú, ló mú mi tí mo fi kọ lẹ́tà orin ewì ránṣẹ́. Kí wá ló dé tí gbogbo ọmọ aládé ń gbógun síra wọn? Aláṣeyọrí òkì wùràn Yorùbá, àfẹni tí bá ń pọ́n kiri tí ń wọṣọ èkísà. Mo gbọ́ páwọn ọmọ Yorùbá tí ń bẹ ní Libya, wọ́n ń forí adé gún gbàgede, wọ́n ń wọ́ba aládé nílẹ̀ lẹ́wọ̀n ráládé fín. Orí adé kọjá tẹ́mọ̀ tàbùkù láwùjọ àwọn ọmọ adarí hunrun. Ìgbà tọmọ Yorùbá bá pe gbẹ́ ẹ̀ nígbà àkúfọ́, sálejò gan òní bá wọn dáṣà pàǹkàrà. Ọba Fọlágbadé Ọláwándé Abdulawali Walere, ọba Yorùbá lórílẹ̀‐èdè Libya lọ́wọ́lọ́wọ́. Ọba lọ́ba ń jẹ́kọ́, ojúlówó ọba Yorùbá láti ilẹ̀ ọmọ aládé ni. Ọba Fọlágbadé ọmọ oníbùjí tilẹ̀ bùjí káfàtà. Ọba aládé ńlá lẹ́wọ́n ń dàdọ̀tí sí lára. Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín gidigidi, torí pórí adé ò gbọ́dọ̀ bínú. Gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀, ẹ ṣọ́ra yín ní abẹ́ ń kẹ́ ẹ tọwọ́ ọmọ yín bọ́ṣọ. Kí ní sàwọn ọmọ Yorùbá ná tẹ́ ẹ wá sọra yín di gbajúmọ̀ nínú ọ̀tẹ̀? Èèyàn gbọ́dọ̀ làlùyọ kó bẹ̀rẹ̀ sí ní ṣe rere, àfi kẹ́ máa gbìmọ̀ ọ̀tẹ̀ láti tirú ẹni bẹ́ẹ̀ kọ́ jábọ́. Gbogbo ọmọ Yorùbá tó sọra wọn di bloggers ìsọnù, ẹ ṣọ́ra yín gidigidi. Mo lórúkọ gbogbo yín lọ́wọ́, bí n bá lè padà wá fáńtẹ́ ni wọ́n mọ dárúkọ ẹ̀yin ọlọ́tẹ̀sẹ̀ tí ọ̀pọ̀ èrò. Ọba Fọlágbadé Ọláwándé tó gbéra láti Nàìjà wá sí Libya, ẹ ṣe bóun lọ́rùn ra rẹ̀ níṣẹ́ ni. Sẹ́yìn ọmọ pájọ mọ̀ sí àwọn ọba aládé wa ni pé kó wá sojú wọn. Bẹ́ẹ̀ bá ti lè tàbùkù ọba Fọlágbadé, ẹ rántí o, gbogbo ọba aládé wa lẹ́wọ́ nílẹ̀ ẹlẹ̀. Gbogbo orílẹ̀-èdè tí ń bẹ lágbàáyé lọ́ba Yorùbá ń bẹ nínú wọn. Ó ṣe wá jẹ́ pé ti Libya lọ́mọ Yorùbá ń dìtẹ̀ rẹ̀, kí ló dé? Bọ́bá ṣe wù kọ́ba aládé ó kéré lọ́jọ́ orí, bàbá náà ní fún gbogbo ọmọ aládé ti lé toko. Gbogbo ọlọ́tẹ̀ Yorùbá tó ń bẹ lórílẹ̀‐èdè Libya, ẹ gbọ́ kìlọ̀ o, kẹ́ ẹ má bàa jẹ́ ká àbámọ̀. Ọba Yorùbá ń bẹ ní France, wọ́n ń bẹ ní India, wọ́n ń bẹ ní Dublin, wọ́n sì wà lámẹ́. Wọ́n ń bẹ ní Gambia, wọ́n ń bẹ ní Ireland, wọ́n ń bẹ ní Ghana tí wọ́n ń gbá ṣáàtì ṣe Yorùbá ga. Gbogbo ọmọ Yorùbá tí ń bẹ lórílẹ̀‐èdè ọ̀hún tí ń gbá wọn aládé ọ̀hún lárugẹ. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń bẹ ní Libya lẹ wá ń gbógun ti kábíyèsí Ìwàlèrè ní abẹ́hùn, ẹ lọ sọ́ra yín gidigidi. Ẹ rántí o, péyín tájà fi bọ́mọ ẹ̀ ṣeré, iná ní fi ń gbọ́mọ jẹ náà nígbẹ̀yìn gbẹ̀yìn. Ọba Ọláwándé Ìwàlèrè kì í ṣẹni àrífín o. Ọba Fọlágbadé Ọláwándé Ìwàlèrè, máa báṣẹ́ rere lọ. Má wo tàwọn ọlọ̀tẹ̀, ẹ̀fọ́rí lọ jẹ́ fún wọn. Inú tí ń bí wọn náà ni ó sì pa gbogbo wọn, àwọn olórí burúkú gbogbo. Èèyàn tí bá ń bọ́ bá dìtẹ̀, tí ń bọ́ bá bínú, irú wọn kì í tọ́jọ́, wọn kì í nígbẹ̀yìn. Àwọn All Executive Yorùbá in Community ìyẹn lórílẹ̀‐èdè Libya, mo kí yín o. Mo gbọ́ báwọn ní ràn àwọn ọmọ Yorùbá lọ́wọ́, ẹ tún wá ń tàmí àbùkù sáwọn náà, ẹ ń bà wọ́n jẹ́. Àwọn ẹni tó jẹ́ pé ohun tá à ń gbọ́ nípa wọn nílé ló tún fi wá lọ́kàn balẹ̀ lórí àwọn ọmọ wa tí ń bẹ lẹ́yìn odi. Gbogbo banijẹ́ bànìyàn jẹ́ ọmọ Yorùbá, ẹ ní jèrè. Àìmọye ọmọ Yorùbá ló fẹ́ wálé tó jẹ́ pé kò lówó lọ́wọ́. Wọ́n mú wọn dẹ́mbàsì tán, wọ́n sì sanwó afẹ́fẹ́ wọn. Àwọn Executive Yorùbá in Community, mo bẹ́rí fún yín o, mo tún jẹsẹ̀ mọ́lẹ̀. Àìmọye ẹni tó wọlé sórílẹ̀‐èdè ọ̀hún tí ọmọ ibi tí ń lọ, tó jẹ́ pé àwọn Executive Yorùbá in Community, àwọn ni ó ràn wọ́n lọ́wọ́. Tí wọ́n bá sá ti gbọ́ pọ́mọ aládé ni, ìyà ò tún jẹ nìkan kan mọ́ nínú wọn. Gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá lórílẹ̀‐èdè Libya, ẹ ṣé o, ẹ kú àgbálẹ̀. Bàbá wa Mr. Olú Jonathan, ẹ kú iṣẹ́ takuntakun. Bàbá Jerry, bàbá Jílítì, ẹ bá ń kí bàbá Jùbàyí káwọn náà ó gbọ́. Mr Johnson pẹ̀lú Osimansọ pẹ̀lú olórí ẹgbẹ́ Fans Ladies Club pátápátá, ìròyìn gbogbo yín ń tẹ̀ wá lọ́wọ́ nílé. Mo tún kí Mama D for real, bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ máa ṣe lọ. Olúwa lọ́bẹ̀ ẹlẹ́sàn, àwọn ọlọ̀tẹ̀ ló ní wàhálà. All Executive Yorùbá in Community lórílẹ̀‐èdè Libya, oore tá ń ṣe fáwọn èèyàn, tá ń ṣe fáwọn ọmọ Yorùbá, ẹ̀yin ẹ máa ṣe lọ. Ẹ má wo tàwọn ọlọ̀tẹ̀ tí ń jẹ́lẹ́jọ́ wẹ́wẹ́. Ìdí abájọ yín ni wọ́n fẹ́ mọ̀, wọn ò sì lè rí. Wọ́n rí pé ìjọba Nàìjà kọ́ ló ń fẹ̀yìn ìgbìmọ̀ lówó, ìjọba Libya ò fún yín lówó. Bẹ́ẹ̀ ṣe rówó ara yín ná sọmọ aráyé lóore ló ń ṣe wọ́n ní kàyéfì.
Gbogbo ogun táwọn ọlọ́tẹ̀ Yorùbá ń gbé tìyín ló ń tẹ̀ wá lọ́wọ́ nílé o. Ebi bí wọ́n ṣe gbógun tẹgbẹ́ Fans Ladies Club náà nu tí wọ́n ń pariwo. Àwọn kì í rẹ́ni tí ń ṣeré fáwọn èèyàn sójú àfi kí wọ́n máa dìtẹ̀ rẹ̀ lẹ́yìn. Wọ́n tún ṣe ṣe ṣe, wọ́n gbógun ọ̀tẹ̀ lórí àwọn Fans Ladies Club. Àwọn Fans Ladies Club tí wọ́n sanifásírì níjọ́sí, bí wọ́n ti ń pẹ́pò rẹ̀ sì ní ń pínwó. Oríṣiríṣi ẹ̀bùn ni wọ́n pín fún gbogbo àwọn tí ọ̀lẹ́ nìkan níjọ́ ayẹyẹ. Gbogbo àwọn ọmọ Yorùbá tí ń bẹ níbẹ̀ lọ́jọ́ ayẹyẹ ni wọ́n fún láwọn ẹ̀bùn tó pàtàkì. Gbogbo àwọn Áráàbù tí ń bẹ níbi ayẹyẹ náà níṣe ni ó ń gbósù bàràbàǹdẹ̀ fáwọn Fans Ladies Club tí mò ń wí. Gbogbo àwọn Áráàbù tí ń bẹ níbi ètò ọ̀hún, wọ́n jọ bẹ̀rẹ̀, wọ́n sì jọ parí ni. Ẹnìkan ọ̀kánjú lé nínú àwọn Áráàbù ọ̀hún, Ọba Fọlágbadé Ọláwándé Ìwàlèrè gan ọ̀gbẹ́yìn. Ìyẹn nìkan kọ́, àwọn Fans Ladies Club wọ́n tún lọ ṣàbẹ̀wò sáwọn tí ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n sílé tí ń gbọ́ o. Bí wọ́n ti ń fún wọn lówó ni wọ́n sì ra gbogbo tẹ́nu ń jẹ fún wọn. Wọ́n tún lọ sílé ìwòsàn, wọ́n tún lọ sanwó àwọn ọmọ Yorùbá tọ́rẹ̀ nílé ìwòsàn. Àwọn dìndìnrín ń dínróbó tí tún ń rojú àwọn ẹgbẹ́ obìnrin rere. Wọ́n tún ní wọ́n ń wọṣọ gidi, bẹ́ẹ̀ ni à ń to yàrá. Sẹ́ni tó bá ṣiṣẹ́ déédéé tí ò jalè tí ò sì sẹ́só, ṣé kírú wọn tó má lè gbádùn ara wọn mọ́ ni? Gbogbo ẹ̀yin ọlọ́tẹ̀ Yorùbá tí ń bẹ lórílẹ̀‐èdè Libya, tí ń bá tún padà wá, níṣe ni mo fẹ́ wá gbà yín ní gbólóhùn tó pọ̀. Torí pé tẹ́ ẹ bá kọ̀ tẹ́lẹ̀ ní gbọ́, èmi gan ò ní fi yín lọ́kàn balẹ̀. Ohun tó lè kó yín yọ ni pé ká ẹ lọ jáwọ́, kẹ́ ẹ sì mẹ̀dọ̀ níbi ká ṣèbàjẹ́ àwọn ẹni re. Bẹ́ẹ̀ bá wá kọ̀ tẹ́lẹ̀ ní gbọ́, gbogbo yín pátá lẹ́kẹ̀gbẹ́ta láàbùkù. Ọba Fọlágbadé Ọláwándé Ìwàlèrè, all executive Yorùbá in community, ẹ̀yin Fans Ladies Club pátápátá, ẹ máa báṣẹ́ rere tiyín lọ, ẹ máa wojú àwọn ọlọ̀tẹ̀, ẹ̀yin ẹ máa bára yín finú kan lò, nítorí àwọn karambà ní tínú ń bí. Ṣé ẹ mọ̀ pé bọ́ká bá ṣáájú tí paramọ́lẹ̀ tẹ̀lé, tí mọ́nàmọ́ná yanu dẹ́dẹ́ tí ń bá wọn lọ, tí sèbé ohun àgbẹ̀jọ là ń wọ́ ruru bọ̀ lẹ́yìn. Ọyẹ́ ẹ wí fún mi, ta lẹni àyálẹ́kọ̀ kó dúró gbégi sọ́pọ̀ ejò nígbó? Ta ló lè ródúdú rú ẹlẹgbẹ́ ejò kọ́ mọ̀nà pápá bora? Ẹ parapọ̀, ẹ parapọ̀, ẹ dúró lórí ìṣọ̀kan, ẹ má ṣe já wọn ọ̀tá ọ̀rá ààyè. Ọlálẹ́kọ̀ọ́ Oníkòyí lèmi jẹ́ o. Èmi ń padà síbi àforí mi sọlẹ̀ síná. Ìyẹn nídùú Ọ̀ṣun àrùwé oníbú ẹja kìkì ọ̀kàṣà. Ẹ̀yin aráalé, ó tún dọjọ́ mi ọjọ́ re. Tí kú kọ́tàrùn kọ́ torí pé mo tún padà bọ̀.